Tí à ń jẹ́ Mùsùlùmí, a nígbàgbọ́ wípé tí èèyàn bá ti ń kírun wákàtí 5, a nígbàgbọ́ pé ẹni náà ti di Mùsùlùmí òdodo. Ìrun wákàtí 5 kò sọ èèyàn di Mùsùlùmí òdodo. Èèyàn ń kírun wákàtí 5, òun kọ́ lèèyàn fẹ́ fi di Mùsùlùmí òdodo. Èèyàn lè máa kírun, ó lè kírun kó dijọ́ ń gbé dàlí kìyàmà, kẹ́ ẹ padà tún rí ẹni yẹn níbi tí ò ní tẹ́yín lọ́rùn. Ó sì kírun, asaru sùjúdù ló wà lórí ẹ̀. Ká wà nínú Islam kìí ṣe ká kírun nìkan ni wọ́n ń pè ní pé à ń ṣe Islam. Ká kírun nìkan kọ́, ká gbààwẹ̀ nìkan kọ́, ká ṣàdúrà nìkan kọ́, ká ṣe sàárà, ká pẹran ọdún, ká là ń lọ yídì, ká ṣe gbogbo ẹ̀, òun nìkan kọ́. Our five times daily prayer is not enough for us to be a Muslim. Don't misquote me. One of the way of becoming a perfect and valuable Muslim is for you to stick with your five times daily prayer. But trust me, that is not the uppermost. The fact that you stick with your five times daily prayer doesn't mean you are a complete Muslim. No. The fact that you perform tahajjud every night doesn't give verdict that you are a good Muslim. The fact that you perform all these Islamic rituals does not mean you are a complete Muslim. Islam is not just by salah, fasting, dua, ritual, and all that. Islam is returning what you borrow. Tí wọ́n bá yá ẹ ní nǹkan, lọ kọ́ bí wọ́n ti máa dá nǹkan padà. Kò sí tó wọ́n affect ẹlòmíì ju pé kò mọ nǹkan dá padà lọ. Níjọ́ tó fẹ́ béèrè nǹkan lọ́wọ́ èèyàn, "Ẹ yá mi" ló sọ. Báwo ni "ẹ yá mi" ṣe wá di tiẹ̀? Níjọ́ tó fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, tó bá já sí pé "ẹ fún mi" ló sọ, tẹ́ni ẹ wá yọ̀ǹda dédé nǹkan tó lágbára fún ẹ nínú tó béèrè, kò sí problem. Àmọ́ tó bá ti já sí wípé "ẹ yá mi" bá ló sọ, ó yẹ kó o dá ń tó lè yá padà. One of the signs of a great Muslim is that he returns whatever he borrows. Learn the art of returning whatever you borrow. Islam is not just by coming to mosque five times, performing your five times daily prayer. Are you a type that normally return whatever you borrow? That's one of the things Islam actually expects from me and you. Islam is all about speaking the truth even when it hurts. Ká sọ òdodo kódà nígbà tí òdodo yẹn ò ní favour àwa tá a fẹ́ sọ. Èyí tí Islam fẹ́ látọ̀dọ̀ èmi àti ẹnìyẹn. Ká sọ òdodo kódà nígbà tó já sí pé tá a bá sọ tán, àwa náà ni ó wà affect. Anabi Muhammad, Anabi ní qulil haqqa walau kana murran walau kana alayk. Anabi ní in every situation you find yourself, make sure you speak the truth, even if it is going to bounce back on you. Even if you won't be favored after saying the truth, just say it. Ànábì ní ẹ sọ òdodo, kódà bí ò bá tiẹ̀ ní pé yín. Èèyàn máa ń sọ òdodo ńgbà míì tí ò ní pé yàn. Ah, ká ní mo bá mọ̀ ní ìbá ti wá parọ́ o. Ah, òdodo tá a wá sọ yìí náà nísìnyí, òun náà ni ò gbé wá yìí o. Èèyàn máa ń sọ òdodo ńgbà míì tí ò ní gbé yàn, tí ó pé ah, ká ní mo bá parọ́ ni kò bá pè mí o. Ànábì ní kódà kó já sí pé ń gbòòrò sòótọ́ yẹn tán, ó wà affect o regret. Ànábì nítorí tòun ti bẹ́ẹ̀ náà, má parọ́, òdodo náà ni ó sọ. Islam is all about selling honesty even when the profit drops. Gbogbo àwa tá ń ta ọjà, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ sọ pé wà láìtàláì iye kan lẹ́ra, ó lọ sọ́jà, ó ra nǹkan ní ₦50, ó wá mú délé, ó fẹ́ tà ní ₦70. Ibi a ti ń ṣe náà láti ń jẹ. Má fi ó kọ Ọlọ́run tà á fáwọn èèyàn ní ₦70, kó wá ní à kẹ́ẹ̀sì mọ́ wo wà láìtàláì ₦70 lèmi náà rà o, wà láìtàláì ₦65 lèmi náà rà o, torí ẹ̀ mo fẹ́ tà fún yín ní ₦70 o. O ti fi orúkọ Ọlọ́run dá wàhálà lẹ̀ síra rẹ lọ́rùn. Èyí forúkọ Ọlọ́run jalè. O fẹ́ forúkọ Ọlọ́run fẹ́ fi wà láìtàláì, o fẹ́ fi jalè lu. Ní tí Islam kọ́ wa kọ́nu. Islam is all about promising only what you can fulfill. Ẹ̀sìn wa fẹ́ ká máa pé àdéhùn nígbà tá a bá ṣàdéhùn. If you are a type that doesn't fulfill promise whenever you make one, you are not a Muslim.
For you to become a perfect Muslim, you have to learn how to fulfill promise. Promise what you can fulfill. Fulfill whatever you promise. That's one of the signs of a great Muslim. Kì í ṣe kó mọ wá mọ́sálásí, kó mọ forí dólẹ̀, kó mọ lóhun kírun, kó mọ ṣígbá, kó mọ ṣàwo nìkan ni. Máa pé àdéhùn. La taqulanna idha ma lam turid an tutimma al-wa'da fi shay'in na'am. Mọ́ sọ fún yàn pé ó ṣe nǹkan tó mọ̀ pé ò ní ṣe. Èyí tó dáa jù ní kó sọ fún yàn wípé ò ní ṣe nǹkan, kó wá rí pé kinní yẹn wá fún wọn náà comfortably, kó wá pẹ́ níyẹn pé à ní tí mo ní mi ò ní ṣe, ẹ wá o, ó ti padà rọrùn lápá bí o, ẹ jẹ́ n ṣe o. Ó dáa ju kó wá fìyàn lọ́kàn balẹ̀. Èló ló kówó sú ẹ? 70,000. Mọ́ worry, tí ó bá fi dìwòye ọ̀la, ó bá 70,000 lẹ̀. Àkọ́kọ́ náà, ìtọ́sí ní ká mọ́ ṣàdéhùn ni pé ẹni tó sọ fún pé yóò bá 70,000 lẹ̀ níwòye ọ̀la, ó ti kọ́kọ́ mú ẹ̀mí ẹ̀ kúrò níbi kó wá kíní yẹn síbòmí. Ẹni tó bá bèèrè nǹkan, tó bá sọ fún pé à kò dájú pé mi náà lè rí o, ó ti mọ̀ pé ó yẹ kóhun tẹsẹ̀ mọ́ ìrìn. Amẹ́ni tó sọ fún pé ọ̀ọ̀ ìyẹn ò lè wá torí ẹ̀ káyà sókè láti dago 7 máa jíbọ̀ láàárọ̀ la, òun náà kàn lọlé, yóò kàn lọ sùn, kò ní wá síbòmí mọ́. Ó wá dago 7, ó wá dé wá, á wàláì, ojú ẹlẹ́dàá ètò gbogbo ẹni tí ó bá ṣàbòsí, kété náà máa fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Kété ta kásùbà kan báyìí lẹ́nìkan dé, kété kọ́ òkété ni, kété ta kírun tán báyìí lẹ́nìkan wá. You are not a good Muslim. For you to become a good Muslim, we are all Muslims already, but for us to become good Muslims, we have to learn how to fulfill promise. Don't ever make promise out of maybe you want people to hype you, or you want people to know the fact that you have arrived, or you want them to mention your name. Some people make promise just for their name to be mentioned, and at the end of the day, they will fail woefully in fulfilling what they promise. You are not a Muslim. That is not a proper Islam. Islam is all about keeping secrets. As a Muslim, if you cannot keep a secret, you are not a Muslim. Regardless, you should know how to keep a secret. Ó yẹ kí a lè mọ káwọn èèyàn lè mọ tọ́jú nǹkan sí wa lọ́wọ́ pé ọ̀rọ̀ yìí o, ìfẹ́ kẹ́nìkan kan mọ̀ yàtọ̀ sí wọ. Ẹni tó wá bá ẹ tó sọ fún ẹ pé ìfẹ́ kẹ́nìkan kan mọ̀ yàtọ̀ sí wọ, ó yẹ kó o mọ̀ pé ẹni yẹn ti trust yẹ tán nípa àpín trust. Ìwọ wá ṣòwò ara ẹ wípé o wà trustworthy. Ó wá sọ fẹ́nìkan pé lágbájá wá sọ́dọ̀ mi lánàá, ó sọ̀rọ̀ báyìí fún mi, bọ̀ ó lóun fẹ́ kẹ́nìkan kan gbọ́ o. Ṣùgbọ́n náà mọ́ sọ fún yàn o. Kullu man jawaza bayna al-ithnayni sha'a. Gbogbo tó bá ti kọjá àárín èèyàn méjì, ó ti di news. Gbogbo tó bá ti kó láàrin èmi àti ẹ, ó ti di news. In tó bá ti mímí tèmi ti sọ fẹ́ nìkan, tàbí tí wọn náà ti sọ fẹ́ nìkan, kì í ṣàṣírí mọ́, ó ti di news báyìí. Èèyàn wá trust ẹ nìyẹn. Àwa náà lọ Mọ́kà lọ́dún yìí o, àmọ́ owó wa ò tí ì pé o. So ìwọ fi sọ́wọ́ ni o. Mi ì tí ì fẹ́ káwọn èèyàn mọ̀ pé mo lọ Mọ́kà o. Wọ́n á sọ fẹ́ nìkan, ah, ọ̀rẹ́ wa tiẹ̀ lóhùn lọ Mọ́kà, ìwọ náà mọ̀ sọ fún yẹn. Ah ah. You should learn how to keep secrets as a Muslim. You don't have to say everything you know. If you say you want to say whatever you know, if you say you want to say everything you know, trust me, you will lie. Because at some point you will finish talking about what you know and you will start talking about what you don't have knowledge about. You will start talking about what you have no idea about. That's how you become a liar. Learn how to keep a secret as a Muslim. Islam is all about doing right when no one is watching. Whatever you do when no one is watching is what defines you as a person, not what you do when we are watching you. Kì í ṣe tó wá ń ṣe ní mọ́sálásí ló sọ ẹ́ di mùsùlùmí o, rárá o. Ó wá jímọ̀ yìí kọ́ ló sọ ẹ́ di mùsùlùmí o. Tí a kí ogun yàn, tí a kí bá ṣe wá jímọ̀ yìí nísìn, tí a kí bá ṣe jókòó yìí nísìn, bá ti jókòó yìí, tí a kí àlè mẹni tí ò kásùbà láàárọ̀ yìí. Ẹ dáhùn, àwọn tán kásùbà ò ní dáhùn. Tí a kí àlè mẹni tí ò kásùbà láàárọ̀ yìí. Ẹ̀hẹ́n, gbogbo wa wá jímọ̀ nísìn àjókòó. Lójú gbogbo wa nísìn, gbogbo wa tá àjókòó yìí, kí ni wá? Èèyàn rí, àbí mùsùlùmí gidi. Ṣó o máa kírun tó kù nígbà tẹ́nìkan kò bá rí ọmọ tó bá ti délé, ìgbà yẹn ló tó di mùsùlùmí. In tó ń ṣe nígbà tẹ́nìkan kò bá rí ẹ, òun ló júwe irú èèyàn tó jẹ́. Tó bá wá bó o ṣe jẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé irú èèyàn wo ni mí lọ́dọ̀ Ọlọ́run, báwọn èèyàn bá ṣe rí nínú ẹ̀mí ẹ̀ àti tó bá ń ṣe nígbà tẹ́nìkan kò rí ẹ, Bó ṣe rí lọ́dọ̀ Ọlọ́run yẹn, kí wọ́n náà tètè mọ judge rẹ̀. Normalize doing right even when no one is watching. Know that whatever you do, if you are somebody who always acts right only where people are watching, no, you are not a good person. That is acting. You are not a good person. You are just acting. And to be a perfect Muslim, you don't need to act. Just do justly. Just do right. Whether people are watching or not, be yourself and be a good Muslim. That is our Islam. Islam is all about not hurting your neighbor. The fact that your neighbor is not a Muslim does not mean you should put burden on them. This person is not a Muslim. Go, I will show you shege in this compound. I will make sure I make life miserable for you in this compound. Allah subhanahu wa ta'ala will make your life miserable, trust me. And if you should escape this, Allah subhanahu wa ta'ala will make your hereafter miserable. O ò lè escape ẹ̀, o ò lè máa fara ní àwọn èèyàn kó wá sọ pé wọ́n fẹ́ gbádùn. Tó o bá gbádùn, àwọn ọmọ ẹ̀ ò ní gbádùn. O gbọ́, tó o bá gbádùn, àwọn ọmọ ẹ̀ ò ní gbádùn. Ìkan ló fọwọ́ mú.